Adúpẹ́ fún Ọlọ́run ọba, òun náà ni ọba tí ń bẹ ká tó máa bẹ, ń sì ń bẹ lónìí lókùnbà tó ní káwọn náà máa bẹ fúngbà díẹ̀. Abẹ́ àwọn tó sọ ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìjẹ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ ìgbẹ́dà lùkìyàmù. Èyí tí à ń fi rárá wa létí ní òní, òun náà ní nípa ìwà tó dáa, ìwà tó dáa, ìwà tó dára, ìwà ọmọ ìwà tó jẹ́ pé nítorí ọba wù gbogbo èèyàn, inú wọn máa dọ̀ sí ọgbẹ́ ní ah lágbájá, ìwà rẹ̀ dáa. Ọlọ́run ló pa aláṣẹ ká níwà tó dáa. Ànábì wa Muhammad, Ọlọ́run yìí nínú Al-Qur'ani tó ní wa innaka la ala khuluqin azim, dájúdájú, ó dájú tó pọ̀ pé ní ìwà àtọ́ ní ìwà tó dára jù, àwọn ìwà tó dáa, ìwà tí tó bá ti rí ẹni tó nírú àbẹ́ ah lágbájá, ìwà rẹ̀ mà dáa, yóò sọ lẹ́yìn, yóò sọ wájú. Ó wá kù díẹ̀ káàtó fún wa lónìí nípa wa lọ́pọ̀lọpọ̀ wa tó imọ́ wọn àfáà, tó imọ́ wọn lè kéwú, tó imọ́ wọn àgbà, tó imọ́ wọn olórí, ìwà tí ò dáa ló kó wa sínú ìjọ̀gbọ̀n. Ìwà jẹgúdújẹrá, ìwà olè, ìwà àìláàánú, àìnífẹ̀ẹ́ ọmọ ìyá kejì, gbogbo rẹ̀ ń bẹ lára wa. Ṣé wá rí òjíṣẹ́ ńlá Muhammad sísè, Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, ó pọnlé tó pọ̀, ó fún níwà, ìwà pẹ̀lú mùsùlùmí ìwà tó dáa, ìwà pẹ̀lú kèfèrí náà ìwà tó dáa. Ẹ̀rí pé náà ará Mákà bí wọ́n ṣe burú tó, bí wọ́n ṣe le tó, bí wọ́n ṣe jà tó, bí wọ́n ṣe jálógún tó, ìwà tó dáa ló wù sí wọn. Gbogbo wa rẹ̀ ìwà tó dáa ni. Ọlọ́run wa ń sọ fún Al-Qur'an ìpè ní ẹ ṣe gbìyànjú, ẹ tíráì kẹrí ìpè ní ẹ wọnú ọgbà àlùjánnà pẹ̀lú àtọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run ọba. Àlùjánnà náà tóbi, ó fẹ̀ ju òkè àti ilẹ̀ lọ. Àlùjánnà ẹnìkọ̀ọ̀kan wa, arduha samawati wal ard, Ọlọ́run ní a ti kọ́ kalẹ̀ ẹlẹ̀ fún àwọn tí wọ́n ń páyà Ọlọ́run ọba, àwọn tí wọ́n níwà tó dáa, àwọn tí wọ́n ń fún wọn tí ò ní lásìkò tí wọ́n ní, lásìkò nira gan wọ́n fún wọn yìí, torí pé ní ìtàn wọn fẹ́ ní ìyọ́nú Ọlọ́run ọba. Ìwà wọn dáa nípa ká fúnyàn, ìwà wọn dáa. Àwọn tí wọ́n máa ń gbé ìbínú, wọ́n máa ń gbé mì lórí ìbínú tó bá dé báyìí, ó lè yàyẹn wèrè. Ẹni tó bá ní ìmánì tó níwà tó dáa yóò wá gbé mì. Ntọ́lọ́run wínú náà Al-Qur'an, wal kadhimina al-ghayza wal afina anin nas. Àwọn tí aláforíjì lọ tẹ́ ń foríjì gbogbo ẹni wá ṣẹ̀wọ̀n. Ọlọ́run ní onífẹ̀ẹ́ àwọn tí wọ́n ń ṣe dáadáa, àwọn tí wọ́n níwà tó dáa. Eléyìí ló fà á tí àwọn àdìsí fi wáyé tó pọ̀. Àdìsí Àbí Hurairah wà ní Tirmidhi, nígbà tí wọ́n bi òjíṣẹ́ ńlá Muhammad sọ̀rọ̀, àwọn sàábé bí léèrè kí tẹ̀ ní tí ó kọ́ àwọn èèyàn wọnú àlùjánnà tó pọ̀ jù, àwọn tí wọ́n bá ti ní àwọn àwáyé, kí ni náà tá a sì tá a fi wọnú ọgbà àlùjánnà? Ànábì sọ pé ní ìpáyà Ọlọ́run ọba, taqwallah wa husnul khuluq, àti ìwà tó dáa. Wọ́n á tún bi léèrè ìdákejì, kí ni tí ó rọ́wọ̀n èèyàn sínú náà? Ó ní ahán, ẹnu wa yìí táwọn ọ̀kan ni. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni alfarj, òun náà kóyàn sínú inú ìjọba lójú ọgbọ̀n ìjọba àti àwọn téèyàn bá sí lò, tí ò bá lò níbi tẹ́ ní kó lò sí, kò lè kóyàn wọnú náà jahannama. Oṣù ló pọ̀ jù lọ́jọ́ ìjọba àti àwọn. Torí náà ẹjá sọ abẹ́ wa, ká tún sọ ahọ́n wa, káwa máa ṣe dáadáa, ká nípa Ọlọ́run kí wà ó dáa. Inú àdíyìí tó tún sọ, ó ní ẹni àwọn tí ìmánì wọn kún tó kún táǹpẹ̀lẹ̀ ó ti kún, kò sáì mọ́, àwọn náà làwọn tí wọ́n níwà tó dáa. Akmalul mu'minina imana ahsanuhum khuluqa, tí wà wọn dáa. Ó wá ní ẹ jẹ́ kí wà yín ó dáa, kó wá tún wá dáa sí àwọn aya yín, àwọn ìyàwó yín.
Wa khairukum khairukum li nisaihim. Torí àwọn obìnrin wọ́n lè tẹ́ yóò bá ní sùúrù, ìjà ní ọmọ tẹ́lẹ̀ gbogbo wa. Tó wá ríwà tó dáa tọ́ ní ìlú ọmọ fi ní sùúrù, ọmọ fi ní sùúrù, ọmọ fi ní sùúrù, tí Ọlọ́run bó fi sọ pé á ìwà alágbájá ẹkọ́ sínú àwọn tí wọ́n lẹ́nu. Torí náà ẹ jẹ́ kí wà ó dáa sáwọn aya wa, àwọn alámúlétí wa, àwọn tí wọ́n ń bá pàdé tá a mọ̀ ní mùsùlùmí àti ojú mùsùlùmí, ẹ jẹ́ kí wà ó dáa. Ọ̀pọ̀lọpọ̀ ni wà ó dáa, bí ké odò lórí kó mọ kó jẹ, ìwà tí ó dáa ni, ìwà àìláàánú ló pọ̀ nù wà láń fi ṣe wàhálà tó pọ̀. Tàbá wá sọ pé níwà tí ó dá fún àti ń kówó jẹ àwọn olórí, inú àwọn èèyàn mọ̀dún àtàwọn tálíkà náà, sáwọn olórí náà ń jí bàtà mọ́sálásí, ó lè bàtà nú mọ́sálásí, ó lè bàtà ní sàárè ta fẹ́ sí yẹn táwọn èèyàn yọ ánsẹ̀ nínú àpò èèyàn nínú sàárè níbi táǹtí ń sí mùsùlùmí. Tí wọ́n bá dáa, kò ní sé pé náà ń gbé mọ́tò ẹ̀ ní mọ́tò nínú mọ́sálásí. Ó yẹ ká lè wá mọ́sálásí kínú wọn máa bù, torí àwa nìkan láwa ń bẹ, ó lè ń sì ń ṣẹlẹ̀ ń bẹ. Èyí fi ń yọ ẹgbẹ́ níwà ò dáa, àwọn tí wọ́n ń sálẹ̀ ilẹ̀ wà dáa, mẹ̀kúnnù yóò dáa, àwọn olórí náà bákan náà lọ́pọ̀lọpọ̀ wọn ìsáànú. Torí náà ẹ dákun, ẹ jẹ́ kí wọn ó dáa. Ẹ rí pé ní tó imọ́ gbogbo àwọn òpó ẹ̀sìn márààrún, àkọ́kọ́ ọwọ́ Islam pẹ̀lú kalimatu shahada, ẹlẹ́ẹ̀kejì ìrun, ìrun gán kọ́ pé ní kí wọn ó dáa, tanha anil fahsha'i wal munkar, kí wà rẹ̀ ó dáa nìrún kọ́. Bákan náà ààwẹ̀ ń kọ́ ní kí wà ó dáa nì, tọ́ ní jẹ tọ́ ní mú tọ́ ń bẹ̀rù Ọlọ́run ọba. Òjíṣẹ́ ńlá Muhammad sọ̀sọ̀ sọ pé ní tọ́ bá gbàwẹ̀ tẹ́nìkan bá bú ọ, kó sọ pé ní èmi láwẹ̀, aláwẹ̀ kì í búyàn, kódà kò ní bú ọ padà. Torí kí ni àwẹ̀ ń kọ́ wa níwà tó dáa ni. Ẹni ó bá lọ ájì, ìwà tó dáa lájì ń kọ́yàn. Ẹni ó bá lọ ájì, ìwà tó dáa ní ń kọ́yàn. Ìlọ́run sọ pé ní lájì dáàlà, kò sí pé ní ká máa bára wa jiyàn nínú tájì. Alhajju ashhurun ma'lumat faman farada fihinna alhajja fala rafatha wala fusuqa wala jidal fil Hajj wa ma taf'alu min khairin ya'lamuhu Allah. Kò sí ká máa jà, jàgídíjàgan ò sí nínú tájì. Kò sí ká máa lúra wọn, kò sí pé ní ká máa bínú, kò sí pé ní ká máa ṣe sìná. Ń kọ́ wa níwà tó dáa ni. Ẹ̀rí pé ní zakat tá ń yọ oúnjẹ ìwà tó dá gbogbo rẹ̀. Àwọn tó ò ní, àwọn tí wọ́n bá ní kí wọ́n fún wọn là ń pè ní zakat. Ìwà tó dáa ni. Ẹ̀rí pé gbogbo tó wà ní Islam ìwà tó dáa ni. Kí ló wá dé tí wà wá fi burú báyìí? Àmì Ọlọ́run tó lárí ga. Kó má ṣàìsí gbogbo wa nínú àwọn tí ìwà wọn dáa, àti pé ní ká máa ṣe gbìyànjú tó pọ̀ nípa tí wà ó dáa. Torí ẹni tí wà rẹ̀ bá dáa yóò wà Jánnà. Àárín rẹ̀ àtọ́lọ́run ó ti dáa, àárín rẹ̀ àti gbogbo jàmá ó ti dáa. Kò sí tó kù fún pẹ̀lú kó wọlé àlùjánnà. Kọ́lọ̀ mọ́sá ìsinmi fún ẹnì kọ̀ọ̀kan wa. Àmín.